Ẹ̀yin tèmi, ó tún ti ṣẹlẹ̀ o, ó tún ti ṣẹlẹ̀ o. Anthony Joshua lẹ́rìn yẹn o. Anthony Joshua, ẹ mọ̀ pé London ló ń gbé, ẹ̀nà ọmọ Ìjẹ̀bú ni, kò lè ṣaláì má wálé ọdún. Bí ó tiẹ̀ ṣe gba ọdún gan-an, ó ń wá sí Nàìjíríà from time to time because why? Ó ní business ní Nàìjíríà, dẹ̀nu jẹ́ tó nífẹ̀ẹ́ Nàìjíríà lọ́pọ̀lọpọ̀. Ó wá pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀ kan láti wá celebrate ọdún. Bóyá kò dẹ̀ ṣọdún ló wá celebrate, because ẹni tó frequent ní Nàìjíríà ni. Èmi gan ó yà mí lẹ́nu bí ṣe rí Anthony Joshua Nàìjíríà, because ó ṣẹ̀ ja ìjà kan tán ní London láìpẹ́ yìí, about 2 weeks ago. Now ó wá sí Nàìjíríà, òun ṣàdédé la gbọ́ pé Anthony Joshua ó wà ní mọ́tò pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀ kan. Tẹ bá rí fídíò tó send, àwọn last video tó wà àtàwọn ọ̀rẹ́ yẹn sẹ́, ọ̀rẹ́ ẹ̀ tó wà ní fídíò yìí gan, ah, kọ́lọ́run kó máa ṣọ́ wa. Wọ́n ní ọ̀rẹ́ yìí gan ó ti bá lọ, lára àwọn ló wà nílẹ̀ yẹn. Wọ́n ní ọ̀rẹ́ yìí gan ó ti bá lọ. Ah, Ọlọ́run, báwo ni family Anthony Joshua wọn ṣe máa feel lọ́wọ́lọ́wọ́? Báwo ni gbogbo ìdílé yẹn ṣe máa feel lọ́wọ́lọ́wọ́? And a lot of friends tó wá pẹ̀lú ẹ̀ láti London, wọ́n ní wọ́n bá ọkọ̀ yìí lọ ni. Wọ́n ní jẹ́jẹ́ wọn ni wọ́n wà ní títì, wọ́n ní pẹ̀lú àwọn tó tẹ̀lé ẹ̀wọ̀n ká Anthony Joshua kò ṣe tó máa ń dárìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ right from time. Ó ní àwọn entourage tí gbogbo wọn tí wọ́n jọ máa ń move. So even gan, ẹ̀ ṣáà mọ̀ pé kò lè move láì máa move pẹ̀lú ọlọ́pàá because torí safety Nàìjíríà. So àwọn ọlọ́pàá náà, wọ́n ní wọ́n move pẹ̀lú wọn, allegedly ni o. So wọ́n ní ìgbà tí wọ́n ń lọ, all of a sudden ní trailer kan ṣàdédé wá yà wá bá wọn ibi tó wà lọ́rùn, gbogbo mọ́tò yẹn jẹ́gẹ́. Tẹ bá rí ẹ̀wọ̀n mọ́tò yẹn náà lẹ́rìn yẹn. So seat tí Anthony Joshua jókòó sí yẹn, seat yẹn ló yẹ kó máa pè ní saviour seat o. Seat yẹn ló yẹ kó máa pè ní saviour seat, torí tó bá jẹ́ pé ọ̀rẹ́ ẹ̀ kan ló jókòó sórí seat, ọ̀rẹ́ yẹn ló máa wà láyé o. Àbí kí lẹ feel? Tó bá jẹ́ pé ọ̀rẹ́ ẹ̀ kan ló jókòó sí orí seat Anthony Joshua jókòó sí níbi ààyè tó jókòó sí yìí gangan gangan gangan, ọ̀rẹ́ yẹn ló máa wà láyé, Joshua máa lọ. Tó yẹ pé Joshua ló jókòó sí ààyè bọ̀bọ̀ tó kú yẹn, ààyè àwọn méjì tó kú yẹn, ha, kí làbá máa sọ́nsìn? Àmọ́ ní ọ̀rẹ́ ẹ̀ kan tó wá láti London ló wà live, Joshua àti bọ̀bọ̀ kan wọ́n ti kú. Ọlọ́run tó wà lẹ́yìn Joshua yìí, Ọlọ́run is special God ni o, because I just don't understand how this will happen and where he sat and that thing never got to him there and he was saved. It's just by the grace of God, because eléyìí ò ń ṣe just thing. No, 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 no. This can only be God. This can only be God. This is a miracle seat ló yẹ kó máa pè é. Miracle seat ni Joshua jókòó sí. Àwọn family àwọn tó kú náà, those people that lost their life, we pray that God will console their family and all that, they will be able to get through. And Joshua gan, bó ṣe wà yẹn, tó bá tiẹ̀ gbọ́ pé àwọn ọ̀rẹ́ òun ti lọ, he will be so traumatized. Àwọn family tiẹ̀ náà, kọ́lọ́n kó bá pẹ̀tù sí wọn náà àti gbogbo àwọn family tó kú náà, and those families that lost their lives, God should hold them and God should be with them, because we don't know what to say. This festive period, we should be very, very careful. Ó yẹ kí everybody máa wà careful bye bye gan ni, serious careful. Anyway, kọ́lọ́n kó máa ṣọ́ wa. This CrossBloggers TV, don't forget to subscribe, like and share.
Gbogbo ẹni tó ń lo agbára ewé àti egbò láti máa da ọ̀nà yín rú, láti máa fogun jà yín, èmi dúró bíi Násìrì Olódùmarè. Mo ti ẹnu bọ àṣẹ Olódùmarè, mo pa á ní àṣẹ lórúkọ Jésù, Ọlọ́run kó dá wọn lẹ́jọ́ ikú. Mọ̀mọ́, kí ló ń tẹ̀ ńlá kọjá? Dádì, kí ló ń tẹ̀ ńlá kọjá? Kí lẹ ti gbàdúrà lé lórí títí tẹ́ ti gbàwẹ̀, tẹ́ ti lọ káàkiri, ṣùgbọ́n tí ò ti sí ọ̀nà àbáyọ? Olúwa ní pé kẹ́ ẹ jájọ gbàdúrà, ẹ jájọ wádìí kí làṣírí ogun yẹn àti pé kí ni ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ tẹ́ fi máa pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ní +234 70 25 47 54 27. Lẹ́ẹ̀kan sí, +234 70 25 47 54 27. Olúwa ní kí n ṣe àkànṣe òróró tí a lò wọnú ọdún 2026. Gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ bá láǹfààní, tẹ́ ẹ fẹ́ nípa àti òróró yẹn, ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ẹ̀yin náà lè pe nọ́mbà yẹn. Lórúkọ Jésù, ẹ rí ọ̀nà àbáyọ. Ọ̀pọ̀lọpọ̀ ìyanu ló máa ń ṣẹlẹ̀ lórí òkè tá a wà.
Lórúkọ Jésù, ayé tí yín náà máa gba ìyanu. Ó ti rí bí ó ti ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Stay blessed in the name of Jesus. Amen.